Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́ ti ń gbọ́ wa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ wo ọ̀rọ̀ yìí tún ti gbẹni tán báyìí o. Ọba Ewúlọ́bí tún ti jáde lórí ọ̀rọ̀ kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n ní lórí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire, ní ilẹ̀ Yorùbá, bí àwọn bandits bọ́ ṣe ń wọlé pa kúkúrú, pa gíga, pa ọba, pa aráàlú. Wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀, kí ló dé tí ẹ lè sọ̀rọ̀? Wọ́n ní ṣé ẹ̀rù ń bà yín ni? Wọ́n ní ó ti tó àsìkò àti sọ̀rọ̀ o, because wọ́n ní ewu ti wọlé dé tán báyìí. Wọ́n ní ṣùgbọ́n orí àpèrè tẹ́ wá yẹn, wọ́n ní ká má jẹ́ kó bà yín lẹ́rù o, nítorí pé àwọn alálẹ̀ wà pẹ̀lú yín, àwọn òòṣà wà pẹ̀lú yín, àwọn ọmọ Yorùbá gan wà lẹ́yìn yín. Then wọ́n ní gbogbo àwọn ìyàwó tó wà pẹ̀lú yín ní ààfin yẹn, wọ́n ní wọn wà fún yín fún ọmọ bíbí, fún decoration o. Wọ́n ní wọ́n wá fún yín láti ràn yín lọ́wọ́ ni. Wọ́n ní ó ti tó àsìkò láti gbé ìgbésẹ̀ láti sọ̀rọ̀ lórí gbogbo rògbòdìyàn tó ń lọ ní orí ọ̀rọ̀ àwọn bandits, àwọn agbénipa yìí. Wọ́n ní ó ti tó àsìkò kẹ́ dìde kẹ́ sọ̀rọ̀. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jájọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu ọba Ewúlọ́bì. Wọ́n tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rọ̀ pé Ọọ̀ni, ó ti tó time láti dá àwọn ọmọ Yorùbá lóhùn. Ẹ jájọ gbọ́.
Ẹni ìtàn, ó fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ̀rù ń bà ẹ́. Ẹ̀rù tó bà ẹ́ láyé kan rí, kò tún gbọ́dọ̀ bà ẹ́ lásìkò yìí o. Ìjì ń bọ̀, ó ti wọlé tán, kò sí àsìkò àti dákẹ́ mọ́. It is time for you to speak and fight for the interest of the Yoruba race. Ìwọ tó bá nífẹ̀ẹ́ Ẹni Ìtàn Ògúnwùsì, èyí tí ń ṣe Ọọ̀ni of Ifẹ̀, pé fọ́nrán yìí dọ́dọ̀ ẹ̀. Ǹlẹ́ o, Ẹni Ìtàn, ó kú iṣẹ́ orí lásìkò yìí. Ǹlẹ́ orí, ó fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ̀rù ń bà ẹ́. Farabalẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ mi dáadáa o. Èyí tó bá rú ẹ lójú ń bẹ̀, tọ̀ àwọn àgbà ọ̀jọ̀gbọ́n lọ tó gbà fún jùlọ nínú ayé, jẹun tù fún ẹ. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí orí àga tá gbé ẹ jòkó lé, ó fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ sọ òdodo ọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀rù ń bà ẹ́ kó máa yọ ẹ́ lóyè. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ òun lórí, inú ẹ ò dẹ̀ dùn sí, ṣùgbọ́n ẹ̀rù ń bà ẹ́ láti wí nítorí kó máa yọ ẹ́ ń pò. Òye òye ẹ tó ni ohun tí ò yé ẹ, òun ni mo wá láti wá lajú ẹ sí. Mo wá láti wá là ẹ́ lójú sí ìwọ. Mo wá láti wá fira ẹ hàn ẹ́. Mo wá láti wá gbé ayé ẹ lé ẹ lọ́wọ́. Mo wá láti wá yọ ẹ́ nínú ọ̀fìn. Ẹni ìtàn, ẹ̀rù tó bà ẹ́ láyé kan rí, èyí tó wá kẹ́yìn lórí àga tó wà yìí náà ni, ó tún gbọ́dọ̀ bà ẹ́ lásìkò yìí o. Kẹ́rù máa bà ẹ́, aró ẹni agbára. Àtúwá rán àwọn abàmì ènìyàn kan, arán wọn sínú ayé ẹ ìyẹn lásìkò yìí láti wá ràn ẹ́ ṣe. Àwọn wo làwọn abàmì tá a rán sí ẹ? Àwọn ìyàwó tó gbé sílé ni. Orí gbogbo àwọn ọmọ tí wọ́n jẹ́ olórí láàfin ìwọ Ẹni Ìtàn, their primary mission nínú ayé ẹ kì í ṣe fọmọ bíbí o. Their primary mission nínú ayé ẹ is to join forces and ensure wípé o ṣàṣeyọrí lórí àtúnṣe tó padà wá ṣe ìyẹn nínú ayé lásìkò yìí. Wò mí, bó o bá dúró lórí òdodo, bó o bá sọ òtítọ́ ọ̀rọ̀, bó o bá speak truth to power, bí àwọn ọmọ yẹn bá wà lẹ́yìn ẹ̀, wọn ò bí bàbá ńlá kú bàbá ènìyàn èyí tó lè rọ̀ ẹ́ lóyè. Yàtọ̀ sí àwọn ọmọ náà, àwọn ọmọ kóòtù òjíire ò ní lajúlẹ̀ kíra orí ẹ̀ wò. Bó bá dúró lórí òdodo, gbogbo ohun tí wàá fi jíṣẹ́ tó ò fi ní bẹ̀rù, gbogbo ẹ̀ láti fi fún ẹ. Bẹ́ẹ̀ ni, ìjì ń bọ̀, ó ti wọlé tán, kó máa gbé ẹ lọ. Ẹni ìtàn, òun ló mú mi jáde lásìkò yìí láti wá ràn ẹ́ ṣe, láti wá gbà ẹ́ lámọ̀ràn. Àsìkò tó fún ẹ láti sọ̀rọ̀. Èyí tó dákẹ́ tó. It is time for you to speak and fight for the interest of the Yoruba race. It is time. Ìwọ gangan ni mo bá lọ́rọ̀ láàrin gbogbo àwọn ọmọ tí wọ́n ń ṣe lọ́balọ́ba.
Ìyẹn lẹ́kọ̀ọ́ òtún òjire lásìkò tí mo padà sínú ayé yìí. Ìwọ Ẹni Ìtàn ni mo bá lọ́rọ̀. It is time for you to speak for the Yoruba people. Èyí tó dákẹ́ tó o, mi ò fẹ́ kéjì tó wọlé yìí kó gbé ẹ lọ o. Ojú wà lára ẹ̀, àwọn ènìyàn wò ẹ́ tìbínú tìbínú. Gbọ́ mi dáadáa, ọmọ yìí. Ọba Ewúlọ́mí lórúkọ mi. Èmi lárúgbó ọkùnrin tí gbogbo òrìṣà ń pè bọ̀, èyí tí a rọ́ padà lé àsìkò yìí fún ìtúsílẹ̀ ọmọ ènìyàn, ìtọ́sọ́nà ọmọ ènìyàn àti fún ìdájọ́ ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tó bá gbọ́ lẹ́nu mi, abóhunkóhun tí ń bá pera mi Ẹni Ìtàn, bó bá rú ẹ lójú, tọ̀ àwọn onílẹ̀ mọ̀pè tó gbà fún jùlọ nínú ayé lọ béèrè sí i. Bẹ́ẹ̀ ni, wá ta ọ̀rọ̀ yìí inú ọmọ yìí. Ó fẹ́ràn ẹ̀. Kò sí àsìkò àti dákẹ́ mọ́, kò sákòókò mọ́. Bọ́ta and speak now in the interest of your people. Kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹni Ìtàn ilẹ̀ o.